Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ẹni mímọ́ Ísírẹ́lì, bàbá Jésù Kristi Olúwa wa, arúgbó ọjọ́, ọba tárúgbó sọdọ̀lẹ́. À ń lọ nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run, ẹ bá wa sọ̀rọ̀. Mebí látètè kọ́ṣe sáà ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọra rẹ jáde o, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó sì jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìhìnrere náà ń lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Lọ́sẹ̀ tó kọjá la bẹ̀rẹ̀ àkòrí kan tí mo pè ní "Ìgbàgbọ́ yín dà?" Where is your faith? Ìgbàgbọ́ yín dà? Mo ní ìbéèrè ńlá rèé o tí Jésù Olùgbàlà èmi àtẹ̀yin tó béèrè lọ́wọ́ wa. Nínú ìwé ìhìnrere Lúùkù orí 8 ẹsẹ̀ 25, The Gospel according to St. Luke chapter 8 verse 25. Ó sì wí fún wọn pé, "Ìgbàgbọ́ yín dà?" Bí ẹ̀rù ti ń ba gbogbo wọn, tí háà sì ń ṣe wọ́n, wọ́n bi ara wọn pé, "Irú ọkùnrin kí ni èyí? Nítorí ó bá ẹ̀fúùfù àti ríru omi wí, wọ́n sì gbọ́ tirẹ̀." Àyànfẹ́, Jésù Olùgbàlà ló béèrè ìbéèrè ńlá lẹ́yìn irúkèrúdò, lẹ́yìn rúrú omi, lẹ́yìn ìjì tó jà wọ́n. Wọ́n wà nínú ọkọ̀, ṣùgbọ́n Jésù ń sùn. Gbogbo bí wàhálà làásìgbò, bí ìjì tí ń jà lọ́tún tó ń jà lósì, Jésù Olùgbàlà wà nínú ọkọ̀, ó sì ń sùn. Àwọn ọmọ ẹ̀yìn wà nínú làálàá, wọ́n wà nínú ìbẹ̀rù. Ẹ jẹ́ n wí nǹkan fún yín lónìí. Ìdàkejì ìgbàgbọ́ òun lẹ̀rù. Ẹ ń bá ti ń bẹ̀rù ò nígbàgbọ́. Onígbàgbọ́ olódodo ni àwọn a sì máa láyà bíi kìnìún. Àyànfẹ́, Jésù orísun ìgbàgbọ́, ó wà nínú ọkọ̀ pẹ̀lú wọn. Òun sùn, toró òun gan-an ń pè nígbàgbọ́. Nínú rẹ̀ nígbàgbọ́ ń gbé. Òun gangan nígbàgbọ́ gbàgbọ́ pé kò sí ní tó lè ṣòun. Ó gbàgbọ́ pé ẹ̀fúùfù líle, afẹ́rẹ́ tí ń ṣọwọ́ òdì lórí omi yìí fúngbà díẹ̀ ni, kò ní nǹkan kan pínrín, kò nírun kan tu lára òun. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn, ẹ̀rù ń bà wọ́n, ìgbàgbọ́ wọn ò tí ì tó nǹkan. Ní Jésù Olùgbàlà ṣe bi wọ́n ní ìbéèrè ńlá. Lẹ́yìn ìgbà tí Jésù dìde, wọ́n wá bá Jésù, "Olùkọ́ni, olùkọ́ni, ẹ̀ ń sùn ni, àwa gbé." Jésù dìde, ó sì bá ìjì wí. Àyànfẹ́ tó olórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, ìjì tó ń ja ayé rẹ, Jésù Olùgbàlà bá wí. Ìwọ ìjì, dákẹ́jẹ́. Bí ìwọ náà bá lè sọ pẹ̀lú ìgboyà, bó bá lè sọ pẹ̀lú ìgbàgbọ́ pé jì ìgbéyàwó tí ń jà mí, dákẹ́jẹ́. Ìjì àìrọ́mọbí yìí, dákẹ́jẹ́ lórúkọ Jésù Olùgbàlà. Jésù bá ríru omi òkun wí, ó bá ìjì wí, ó bá wí, ó sì gbọ́ tiẹ̀. Á wá ń ṣàwọn ọmọ ẹ̀yìn, irú ọkùnrin wo lèyí gan-an tíjì àti ẹ̀fúùfù líle ń gbọ́ tiẹ̀? Jésù bi wọ́n pé, "Ìgbàgbọ́ yín dà? Where is your faith?" Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin tí a ti yàn, tá a pè, tá a sì yàn yìí, ẹ̀yin tẹ́ ẹ ti dàtúnbí, ẹ̀yin tá a ti fi ẹ̀jẹ̀ Jésù rà padà, ṣé gbàgbọ́ yín ò tí ì mẹ́hẹ? Ṣé gbàgbọ́ yín ò tí ì máa sùn? Ṣé gbàgbọ́ ò tí ì dòkú mọ́ yín lọ́wọ́? Àbí bo lẹ fi gbàgbọ́ ti yín sí, ìdí akóni ọkùnrin àtobìnrin, ẹ̀yin alàgbà? Mo níbo ni ìgbàgbọ́ yín wà? Mo ní ṣé kì í ṣe pé ẹ ti fi ìgbàgbọ́ yín sí nǹkan míì? Ṣé kì í ṣe pé ẹ ti fi ìgbàgbọ́ yín sínú àwọn òòṣà tí ò lè gbára wọn? Ṣé ẹ ti fi ìgbàgbọ́ yín sínú ìránṣẹ́ kan lélẹ́yìí tó kú tí ò jíǹde, lẹ́ni tí ò lè gbára rẹ̀ là? Ńbo lẹ fi ìgbàgbọ́ yín sí gan? Ṣókú ìgbàgbọ́ lẹ ní ni àbí ààyè ìgbàgbọ́? Ṣé gbàgbọ́ tí yín sì lè gbà yín là? Ṣé nínú Jésù Olùgbàlà nígbàgbọ́ yín wà ní? Níbo gan lórísun ìgbàgbọ́ yín? Ìgbàgbọ́ yín dà? Where is your faith? Eléyìí ni ìbéèrè tí Jésù ń bi mùtúmùwà. Èyí ni Jésù ń bi gbogbo ọmọlẹ́yìn pátá. Eléyìí lolùgbàlà ń béèrè lọ́wọ́ àwọn tó ti dàtúnbí. Ṣé gbàgbọ́ ò ti mẹ́hẹ̀ mọ́ yín lọ́wọ́ báyìí? Ṣé gbàgbọ́ ò tí ì sọnù? Mo bá wa sọ̀rọ̀ dẹ́kòríta kan lọ́sẹ̀ tó kọjá. A ti sọ̀rọ̀ nípa irú ìṣẹ̀lẹ̀ tó jọ bẹ́ẹ̀ nígbà ayé Paul Àpọ́stélì nínú ìwé Ìṣe Àpọ́stélì orí 27. A ṣe é lálàyé bí àwọn náà ti la rí ìlàkọjá bẹ́ẹ̀. A sì wo ìgbé ayé ọkùnrin kan náà tí wọ́n ń pè ní Jónà, ìlàkọjá tí Jónà náà ní. Lónìí, a mẹ́nubà ti Paul Àpọ́stélì dáadáa, Torí wípé Jónà náà sá kúrò níwájú Olúwa. Mo sì sọ fún yín wípé òfò àti àdánù tọ́pọ̀lọpọ̀ àwọn tó bá Jónà wọkọ̀, tán bá wọkọ̀ pọ̀, wọ́n ṣe òfò ohun àdánù púpọ̀, torí wípé ìgbàgbọ́ tiwọn ò sinmi lé Jésù, ìgbàgbọ́ tiwọn ò sí nínú Ọlọ́run. Wọ́n gbàgbọ́ nínú nǹkan míì, ìgbàgbọ́ wọn já wọn kulẹ̀ torí wọn ní ojúlówó gbàgbọ́. Àyànfẹ́, wọn náà bẹ̀rẹ̀ sí ń kó ẹrù wọn dànù nínú ọkọ̀ nígbà tí jì dé, tí afẹ́fẹ́ ṣe lòdì sí wọn lórí omi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní da ẹrù wọn nù lérògbà pé ọkọ̀ wọn kó lè fẹ́rẹ̀, kó lè fúyẹ́, kí ọkọ̀ má bàa rì. Wọ́n rò pé ẹrù táwọn á kó sínú ọkọ̀, ẹja á da díẹ̀ nù ńbẹ̀. Wọ́n máa ṣe ọ̀pọ̀lọpọ̀ òfò lọ́jọ́ náà o. Wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àdánù torí pé kíni? Torí wípé wọn ò lójúlówó gbàgbọ́, wọn ò gbẹ ẹni tí ó dá ìjì gbọ́, ẹni tó lè bá ìjì wí, ẹni tí jì máa ń gbọ́ tiẹ̀. Àwọn ò gbàgbọ́ nínú rẹ̀. Wọ́n kígbe pé Ọlọ́run wọn tí wọ́n mọ̀, àwọn Ọlọ́run tí ò lágbára, Ọlọ́run tí ò lè, Ọlọ́run tí máa ń já ní kulẹ̀ làwọn gbàgbọ́. Ṣùgbọ́n Jónà tó mọ Ọlọ́run tí ò ń jáyàn kulẹ̀, Jónà ń sùn tiẹ̀. Wọ́n tún lọ jí páwé yìí, wàhálà ń ṣẹlẹ̀, làásìgbò wà, ìdààmú wà, ó ń sùn. Mébí Jónà kú mọ tóun ṣe ń tóun. Jónà tó fẹ́ sá kúrò níwájú Olúwa, ẹgbẹ̀rún sàámú rẹ̀ ò sì lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Mo ṣe lálàyé ọ̀pọ̀lọpọ̀ pé àwọn tí ò bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run wa, tí ò gbẹ́kẹ̀lé bàbá Jésù Kristi Olúwa wa, ìgbàgbọ́ wọn ò rẹ́sẹ̀ walẹ̀, ìgbàgbọ́ wọn ò dúró. Mo wí fún yín wípé ìgbàgbọ́ tèmi dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn kìkì yanrìn ni. Àwa ò ní gbẹ́kẹ̀ lóhùn míì bí kò ṣe orúkọ Jésù Olùgbàlà. Àyànfẹ́, ẹ já wo ìṣe àpòstélì lónìí, ẹ já wo Paul àpòstélì, ìrìn àjò náà táwọn náà rìn, tí afẹ́fẹ́ náà ṣọwọ́ lòdì sí wọn náà, ìjì náà bá wọn náà jà, àwọn náà dojúkọ ìjì bí ọ̀pọ̀lọpọ̀ yín ti ń dojúkọ ìjì ayé lónìí, storm of life. Ìjì tẹ́lòmíì, ìjì ìgbéyàwó ni, wọn ò jẹ́ ó rọ́kọ ní, ó lọ́kọ tán gan, wọn ò jẹ́ ó dúró lé ọkọ. Irú ìjì bẹ́ẹ̀ ja obìnrin kan nínú ìwé mímọ́, nínú ìwé ìhìnrere Jòhánù orí 4, obìnrin ará Samaria tí Jésù pàdé létí kànga. Ìjì tiẹ̀ lé kéńkà. Ilé ọkọ kìíní, ìjì ọ̀hún lè dànù kúrò ńbẹ̀. Ilé ọkọ kejì, ìjì ò jẹ́ ó dúró ó títí dórí ilé ọkọ kẹta, ìkẹrin, ìkarùn-ún. Jésù wí fún pé èyí tó ń bẹ ńlé rẹ̀ gan kéétì ìṣọkọ rẹ̀, torí ìjì yẹn kàn ń gbà á síwájú, ń gbà á sẹ́yìn ni. Ṣùgbọ́n lọ́jọ́ tó bá Jésù pàdé, lọ́jọ́ náà lógun ayé rẹ̀ ṣẹ́, lọ́jọ́ náà ni ìjì ayé rẹ̀ ló dákẹ́ jẹ́, toró ti rí ẹni tí máa ń bá ìjì wí. Jésù òun nìkan ni máa ń sọ pé ìjì dákẹ́ jẹ́, tíjì sì máa ń gbọ́ tiẹ̀. Níbo lẹ fi gbàgbọ́ yín sí? Ǹjẹ́ ẹ̀yin náà nígbàgbọ́ báyìí nínú Jésù Olùgbàlà ọ̀hún? Ẹ tiẹ̀ já ọkọ̀ wo tá à ń pè ní ìgbàgbọ́ gan nínú ìwé Hébérù orí 11, kó tó di pé a lọ sínú ìwé ìṣe àpòstélì. Ẹ já lọ sínú ìwé Hébérù gan. Ẹ tiẹ̀ já kàn kákan wo tá à ń pè ní gbàgbọ́. Kí ni ìgbàgbọ́ gan? Kí là ń pè ní gbàgbọ́? Ìwé Hébérù orí 11, ká wo ẹsẹ̀ 1, ká sì wo ẹsẹ̀ 6, torí pé kò ṣeé ṣe láti wo Ọlọ́run wò béèyàn ò bá nígbàgbọ́. Ẹni tí ò bá gbàgbọ́ ò lè wo Ọlọ́run. Ìwé Hébérù orí 11, ká wo ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 6. Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí? Ní tá à ń pè ní gbàgbọ́ gan-an nù o. Ìgbàgbọ́ òun ni tá à ń retí o. Ìgbàgbọ́ ní mú ìrètí lọ́wọ́. Àyànfẹ́, ṣé ìrètí ti yín báyìí ṣé ò ti bọ́ sómi? Ṣé ìrètí yín ò ti di àìnírètí mọ́? Torí ìgbàgbọ́ gan ni awakọ̀ fún ìrètí o. Ìgbàgbọ́ gan òun ni dráìvà ìrètí o. Bí ìgbàgbọ́ bá sì ti kùnà, bí ìgbàgbọ́ bá ti mẹ́hẹ, á jẹ́ pé ò sí ìrètí mọ́. Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí? Ní tá à ń pè ní gbàgbọ́ gan nu. Torí àkókò wa, torí bàbá ní ká máa mẹ́nu bà tá à ń pè ní gbàgbọ́ yìí, a lè fi bí oṣù 6 ẹ ṣe ìdánilẹ́kọ̀ọ́ lé lórí tá a sì ní sọ tán. Ṣùgbọ́n àkòrí tá à ń ṣiṣẹ́ lé lórí títò ní jẹ́ apá kejì yìí ní ìbéèrè tí Jésù Olúwa béèrè: ìgbàgbọ́ yín dà? Where is your faith? Bàbá, ìgbàgbọ́ rẹ dà? Ìyá, ìgbàgbọ́ rẹ dà? Arábìnrin tó lórí ọ̀fẹ́ àti máa wò mí, ìwọ arákùnrin tó ń gbọ́ mi, bó o ti ń gbóhùn mi yìí, béèrè lọ́wọ́ ara rẹ pé gbàgbọ́ mi dà? Máa béèrè pé ńbo ló fi gbàgbọ́ rẹ sí? Kí ló gbàgbọ́ gan-an? Kí ló gbàgbọ́ gan-an? N tó gbàgbọ́ dáa, torí ìgbàgbọ́ jẹ́ ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Ẹsẹ̀ 6, ó ní ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́ Kò ṣeé ṣe láti wù ú, nítorí ẹni tí ó bá ń tọ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ àti pé òun gan ni olùṣẹ̀san fún àwọn tí ó fi ara balẹ̀ wá. Is the rewarder of God, God is the rewarder of those who seek him. Àwọn tí wọ́n fara balẹ̀ wá. Ṣé ìwọ náà jára àwọn God seekers báyìí? Ṣé ìwọ náà ń wá Ọlọ́run? Ṣé Ọlọ́run ló ń wá? Ilé ìjọsìn tó ń lọ, kí ni ìgbàgbọ́ rẹ? Ṣé kìí ṣe inú pásítọ̀ ló fi ìgbàgbọ́ rẹ sí? Ṣé kìí ṣe nínú ọṣẹ tí wọ́n ṣe fún ọ? Ṣé kìí ṣe bẹ́ẹ̀ ló fi ìgbàgbọ́ rẹ sí? Torí ọṣẹ lè bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́ o, o lè mọ́ lè rọ́ṣẹ òun lò. Tó bá sì jẹ́ pé nínú ọṣẹ òun ló fi gbàgbọ́ rẹ sí, á jẹ́ pé ó ti fi gbàgbọ́ rẹ sínú asán nù. Ṣé kìí ṣe pé inú pásítọ̀ ló fi gbàgbọ́ sí? Torí pásítọ̀ lè sùn kó mọ́ jí láàárọ̀ ọjọ́ kejì. Ènìyàn ẹlẹ́ran ara bíi tìẹ ni, á jẹ́ pé ìgbàgbọ́ rẹ ló bá kùnà. Ṣùgbọ́n mo fẹ́ kó fi ìgbàgbọ́ rẹ sínú ẹni tó kú tó sì jíǹde, ẹni tó jíǹde lọ́jọ́ kẹta, ẹni tó gòkè rí ọ̀run, ẹni tó jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run Olódùmarè. Ọmọ Ọlọ́run là ń pè é, Jésù lórúkọ rẹ̀. Òun nìkan nínú rẹ̀ ní ìgbàgbọ́ tí kì í ti sá kì í ìgbàgbọ́. Níbo ni ìgbàgbọ́ tiyín wà? Àyànfẹ́, ẹ já wo ìṣe àpòstélì, ẹ já wo Paul àpòstélì nínú ìrìn àjò tiẹ̀ náà nínú ayé. Ẹ já wo ìdojúkọ àtàwọn tí ó là kọjá tí a lè n tó lè mú ẹsẹ̀ ènìyàn dúró. Torí òun náà nírú ìrírí bẹ́ẹ̀ bí Jésù Olùgbàlà àtàwọn ọmọ ẹ̀yìn tán ti ní ìrírí. Mo wí fún wa lọ́sẹ̀ tó kọjá, mo ní Jésù wí fún ọ nínú ìwé ìhìnrere Lúùkù orí 8 ọ̀hún ni pé kí wọ́n ó ré kọjá sí apá kejì. Ẹ jẹ́ á ré kọjá sí apá kejì. Ìyún ni pé nínú ìtẹ̀síwájú, mo wí fún yín pé nínú ìrìn àjò yín nínú ayé, nígbàkúgbà tí ẹ̀dá bá ń pinnu tàbó gbìyànjú láti tẹ̀síwájú, bóyá láti tún ṣe oríire mìíràn ni, bóyá láti tún ní àṣeyọrí mìíràn ni, ìjì á máa wá lọ́tùn lósì, ìdojúkọ yóò máa wá, ìpèníjà yóò farahàn. Gbogbo wọ̀nyí là ń pè ní ìjì ayé, which is the storm of life. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti gbẹ́kẹ̀lé, tẹ gbàgbọ́ nínú Jésù Olùgbàlà, ẹnìkan tí máa ń bá ìjì wí, tí ìjì sì máa ń gbọ́ tiẹ̀, ọ̀nà máa ń là fúrú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ni. Ẹ já wo Paul àpọ́stélì nínú John, nínú Act of Apostles 27, ká wo ẹsẹ̀ 13 rẹ̀, kí á wo irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí òun náà bẹ́ẹ̀. Ó ní nígbà tí afẹ́fẹ́ gúúsù sì ń fẹ́ jẹ́jẹ́, tí wọ́n ṣe bí ọwọ́ àwọn tẹ ohun tí wọ́n ń wá, wọ́n ṣíkọ̀, wọ́n sì bá ẹ̀bá Krétè lọ. Kò sì pẹ́ lẹ́yìn náà ni ìjì tí à ń pè ní Euraquilo fẹ́ lù ú. Nígbà tí ó sì gbé ọkọ̀ tí kò sì lè dojúkọ ìjì náà, àwa jọ̀wọ́ rẹ̀, ó ń gbà á lọ. Nígbà tí ó sì gbà á lọ lábẹ́ erékùṣù kan tí à ń pè ní Claudia, ó di ìṣẹ́ púpọ̀ kí àwa kí ó tó lè súnmọ́ ìgbàjà. Nígbà tí wọ́n sì gbé sókè, wọ́n ṣe ìrànlọ́wọ́, wọ́n di ọkọ̀ ní ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì bẹ̀rù kí a má bàa gbá wọn sórí iyanrìn díẹ̀, wọ́n tagbokùn, wọ́n sì gbà kiri. Bí àwa sì ti ń ṣe làálàá gidigidi nínú ìjì náà, ní ijọ́ kejì wọ́n kó nǹkan dà sí omi láti mú ọkọ̀ fẹ́ẹ́rẹ̀. Àyànfẹ́, àwọn tí wọ́n mú Paul àpọ́stélì náà níbí tán dì ń pàǹpá, wọ́n mú lọ fún ìgbẹ́jọ́ ni. Ọ̀hún náà síkọ̀, wọ́n wà nù ọkọ̀, wọ́n rìnrìn àjò, ìjì náà dojúkọ àwọn náà. Paul wà pẹ̀lú wọn nínú ìjì ọ̀hún. Àwọn náà ṣe ọ̀pọ̀lọpọ̀ òfò lọ́jọ́ náà. Àwọn tí wọ́n mú Paul àpọ́stélì tán mú lọ fún ìgbẹ́jọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹrù wọn náà kó ṣòfò torí wípé ìgbà tí jì dé, àwọn ò gbàgbọ́ nínú ẹni tí ń bá ìjì wí. Ṣùgbọ́n Paul, ẹni tí ó wà nínú ọkọ̀ pẹ̀lú wọn, ó gbàgbọ́ nínú ẹni tí máa ń bá ìjì wí, ẹni tí ìjì máa ń gbọ́ tiẹ̀. Mo níbo ni ẹ fi ìgbàgbọ́ yín sí? Torí ẹni tẹ́ bá gbàgbọ́, ó ní ṣe pẹ̀lú bóyá ẹ̀yin ó borí ìjì ayé o. Ọ̀pọ̀lọpọ̀ ní ìjì ayé ti gbé mì, ọ̀pọ̀lọpọ̀ ní ìjì ayé ti gbé lọ, torí pé wọ́n kùnà láti gbàgbọ́ nínú ẹni tí ìjì máa ń gbọ́ tiẹ̀. Ẹ jẹ́ kí a lọ sí ẹsẹ̀ 23. Ẹ máa gbọ́ Paul wí fún ọ ní nítorí áńgẹ́lì Ọlọ́run tí ẹni tí èmi ń ṣe àti ẹni tí èmi ń sìn, ó dúró tì mí ní òru náà. Ó wí pé má bẹ̀rù Paul, ìwọ kò lè ṣàìmọ́ dúró níwájú Késárì. Sí wò ó, Ọlọ́run ti fi gbogbo àwọn tí ó bá ọ wọkọ̀ pọ̀ fún ọ. Ǹjẹ́ nítorí náà, alàgbà, ẹ dárayá, nítorí mo gba Ọlọ́run gbọ́ pé yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti sọ fún mi. Ẹ gbọ́ ìgbàgbọ́ Paul ni, ẹ gbọ́ ìjẹ́rìí rẹ̀ pé mo gba Ọlọ́run yẹn gbọ́, Ọlọ́run tó rán áńgẹ́lì sóhun pé àtèmi àtàwọn tá a jọ wà nú ọkọ̀ yìí, mo ti fi àwọn tó wà nú ọkọ̀ yìí fún wọn, wọn ò lè parun. Ìgbàgbọ́ Paul ó ràn án lọ́wọ́, ìjì ọkọ̀ òun ò sì borí rẹ̀, ìjì tó fẹ́ lu ọkọ̀ wọn ò borí wọn, toró gbàgbọ́ nínú Kristi Jésù Olùgbàlà. Kí ni ìwọ náà ń là kọjá, àyànfẹ́? Kí ló ń dojú kọ?
Ìjì ayé wo gan ló sọ pé kò sọ́nà fún ọ? Ìgbàgbọ́ rẹ ni ó ṣe ọ̀nà àbáyọ o. Ẹni tó bá gbàgbọ́ ni ó ṣe ọ̀nà àbáyọ fún ọ. Ó ní ó jà á mọ̀ bóyá ọ̀rọ̀ náà àbáyọ, bóyá ìwọ borí ìjì ayé bíyá tàbí nídàkejì ni. Àyànfẹ́, àdúrà mi ni fún ọ ni wípé ìjì ayé ò ní borí rẹ. Kí ló lè máa là kọjá gan? Ṣé àìríjẹ tàbá àìrímu yìí, ṣé ò tí ì gbàgbàgbọ́ lọ́wọ́ rẹ? Ṣé ò tí ì sọ ọ́ dìdàkudà? Ṣé ìgbàgbọ́ rẹ ò tí ì dìgbàgbé? Tó rọ́pọ̀lọpọ̀ ni ló jẹ́ wípé ìgbàgbọ́ wọn ti dìgbàgbé mọ́ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò nígbàgbọ́ mọ́. Mo wí fún wa lọ́sẹ̀ tó kọjá, mo ní Jésù Olùgbàlà béèrè nínú ìwé ìrere Lúùkù orí 18 pé ní ẹsẹ̀ 8 ìlà 2 pé nígbà tí ọmọ ènìyàn bá dé, ǹjẹ́ yóò wá bá ìgbàgbọ́ láyé? Jésù sọ wípé ńgbà tó ń bá dé, ṣóun lè bá gbàgbọ́ lọ́wọ́ wa? Ṣóun lè bá gbàgbọ́ lọ́wọ́ rẹ? Kí ló ń là kọjá? Ábúráhámù òun Séráà. Ábúráhámù gba Ọlọ́run gbọ́, a sì kà sí òdodo fún. Séráà ò gbàgbọ́, ṣùgbọ́n ìgbàgbọ́ Ábúráhámù, Ọlọ́run ọba ò já nítàn mọ́, ó sì rí fún wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ti pinnu rẹ̀ pé wọn ó bímọ. Ẹ já wo ìwé Genesis, the book of Genesis, orí 18, orí 18, ìwé Genesis orí 18. Ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 15, kí a wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ó ní nítorí náà Sáárà rẹ́rìn nínú ara rẹ̀ wípé lẹ́yìn ìgbà tí mo ti di ògbólógbòó tán, èmi ó hà ní ayọ̀ tí olúwa mi sì di ògbólógbòó pẹ̀lú. Ẹsẹ̀ 13, Olúwa sì wí fún Ábúráhámù pé nítorí kí ni Sáárà ṣe ń rẹ́rìn wípé èmi ó hà bímọ ní tòótọ́, ẹni tí ó ti gbó tán? Ẹsẹ̀ 14, ohun kan á ṣòro fún Olúwa? Ní àkókò tí a dá, èmi ó padà tọ̀ ọ́ wá ní ìwòye àmọ́dún, Sáárà yóò sì ní ọmọkùnrin kan. Ní ẹsẹ̀ 15 tí wọ́n ti dánu dúró, Sáárà sì sẹ́ wípé èmi kò rẹ́rìn, nítorí tí ó bẹ̀rù. Òun sì wípé bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n ìwọ rẹ́rìn. Àyànfẹ́, ìyá tẹ́ ń wò mí, òtítọ́ ni pé ọdún 10 yín rèé nílé ọkọ, ẹ sì tí ì bímọ. Ẹ̀yin náà ti ń rò pé ṣe máa lọ́mọ láyé báyìí. Àwọn èèyàn ti fẹnu àgàn pè yín, wọ́n ti pẹ̀gàn yín. Ó ṣeé ṣe kí tẹ́sítì tẹ́ ẹ ṣe kó fi hàn wípé inú yín ò lè gbọ́mọ. Bóyá wọ́n ti wí fún yín sà pé low sperm count lẹ́ní, wọ́n ní àtọ̀ yín ò lè dọ́mọ. Mo fẹ́ kí ẹ fi ìgbàgbọ́ yín sínú Ọlọ́run, nínú ẹni tí Ábúráhámù gbàgbọ́ tó sì bímọ lógbólógbòó rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Sarah ò gbàgbọ́, Sarah rẹ́rìn-ín, ó tilẹ̀ tún sẹ́ Ọlọ́run ò mà rẹ́rìn-ín. Ẹ̀mí Ọlọ́run sọ fún wípé àló rẹ́rìn, ṣùgbọ́n yóò rí fún ọ gẹ́gẹ́ bí mo ti wí. Sarah ti rò pé ìdojúkọ òun láyé, ó ti rò pé ìjì àìrọ́mọbí tó ń jà òun yóò borí òun. Ìgbàgbọ́ rẹ̀ ò dúró, ṣùgbọ́n ìgbàgbọ́ ọkọ dúró. Ábúráhámù gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un. Ṣe mọ̀ pé ó rí bẹ́ẹ̀? Ọlọ́run tó dá Sarah lóhùn, ohun tó fi yé Sarah wípé Ọlọ́run kì í ṣe ènìyàn tí ó fi purọ́ tàbí tí yóò fi ṣèké. Bọ́lọ́run bá ti wí pé òun ó ṣe é, òun ó ṣe ni. Ìwọ arábìnrin tó ń gbọ́ mi, tó ń wò mí yìí, bóyá ìwọ náà ti rora rẹ pin, ọkùnrin ìwọ náà ti rò ó pin, ìgbéyàwó rẹ wọ́n ti sọ wípé kò lè sọmọ ńbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tó dá Abraham òun Sarah lóhùn, tó dá Anna lóhùn nígbà tí ayé gan òròtì, ó dá ìwọ náà lóhùn lónìí. Níwòyí àmọ́dún, ìwọ náà ó dọlọ́mọ, ó gbé ọmọ rẹ jó. Ìgbàgbọ́ níbo ló fi tiẹ̀ sí? Ìgbàgbọ́ yín dà? Ṣé nínú Jésù ló wà tàbí nínú nǹkan míì? Ṣé nínú ẹ̀sìn ló fi gbàgbọ́ rẹ sí? Tó bá jẹ́ pé nínú ẹ̀sìn ni, á jẹ́ pé o ti wà lára àwọn tó kùnà, torí ìgbàgbọ́ nínú ẹ̀sìn kò ní lè dúró pẹ́. Ṣùgbọ́n ìgbàgbọ́ nínú Jésù nìkan ni kì í dojú tì ní. Ìgbàgbọ́ yìí ni mo fẹ́ kó ní o. Ṣé ká wo Naomi àti Rúùtù ni? Ẹ já wo ìwé ìrere, ìwé Rúùtù, ìwé Rúùtù ni, ìwé Rúùtù orí 1. Ẹ já wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Naomi. Naomi wí fún àwọn aya ọmọ rẹ̀ méjèèjì pé kí wọ́n padà. Lẹ́yìn ìgbà tí Naomi ti pàdánù, tó ti ṣòfò, òfò ńlá ṣe Naomi, òun àtọkọ rẹ̀ àtọmọ méjì náà jọ kúrò nílùú ni wọ́n wá bí wọ́n ti jẹ, wọ́n wá greener pasture lọ, wọ́n wá bí wọ́n ṣe lè jẹ́ èèyàn láyé ẹ̀, wọ́n gba oko bòmíì lọ. Bí àwọn Yorùbá wípé bóko bí ò bá gbé ni a sì gboko bòmíì lọ. Ntí Naomi àtọkọ rẹ̀ ṣe nù. Ṣùgbọ́n ìpadàbọ̀ Naomi kúrò nílé àjòjì, kúrò mi wọ́n ti lọ rèé ṣàtìpó, ó lọ ní ọ̀pọ̀ ni, ṣùgbọ́n ń padà bọ̀ wá lé lọ́wọ́ òfo, Òfò àtàdánù ńlá ti ṣe Naomi. Ó wí fáwọn ọmọ aya rẹ̀, àwọn aya ọmọ rẹ̀ méjèèjì tí wọ́n ti ṣàìsí. Ẹ gbọ́ lé ẹsẹ̀ 12 ìwé Rúùtù orí 1 ẹsẹ̀ 12. Ẹ padà, ẹ̀yin ọmọbìnrin mi, ẹ máa lọ, nítorí èmi di arúgbó jù àti ní ọkọ. Bí èmi wí pé èmi ní ìrètí, bí èmi ti ó ní èmi ní ìrètí, bí èmi tilẹ̀ ní ọkọ ní alẹ́ yìí, tí èmi sì bí ọmọkùnrin, ẹ̀yin á lè dúró dè wọ́n títí wọ́n ó fi dàgbà? Ẹsẹ̀ 13 mo wà ń wo. Ẹ̀yin ò lè dúró dè wọ́n ní àìní ọkọ rárá o, ẹ̀yin obìnrin mi, nítorí pé inú mi bàjẹ́ gidigidi nítorí yín tí ọwọ́ Olúwa fi jáde sí mi. Ẹ máa gbọ́ ní ẹsẹ̀ 14. Wọ́n sì gbé wọn sókè, wọ́n sì tún sunkún. Ópà sì fi ẹnu kò ìyá ọkọ rẹ̀ lẹ́nu, ṣùgbọ́n Rúùtù fà mọ́ ọ ní ẹsẹ̀ 15. Òun sì wí pé, kíyèsí, orogún rẹ padà sọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀ àti sọ́dọ̀ òrìṣà rẹ̀, ìwọ padà tẹ̀lé orogún rẹ. Ẹ máa gbọ́ ohun tí Rúùtù wí lẹ́sẹ̀ 16 o. Rúùtù sì wí pé, má ṣe rọ̀ mí láti fi ọ́ sílẹ̀ tàbí láti padà kúrò lẹ́yìn rẹ, nítorí tí ibi tí ìwọ bá lọ ni èmi ó lọ, ibi tí ìwọ bá sì wọ̀ ni èmi ó wọ̀. Àwọn ènìyàn rẹ ni yóò máa ṣe ènìyàn mi, Ọlọ́run rẹ ni yóò máa ṣe Ọlọ́run mi. Ópà padà tí àwọn òrìṣà alé rẹ̀ lọ, ṣùgbọ́n Rúùtù gbàgbọ́. Nígbà tí ìgbàgbọ́ Naomi gan mẹ́hẹ, nígbà tí ìgbàgbọ́ rẹ̀ kùnà, tí ìgbàgbọ́ tirẹ̀ gan tó ti sá kì í, ìgbàgbọ́ Rúùtù le koko. Ó gbàgbọ́ nínú Ọlọ́run Naomi, ó gbàgbọ́ nínú Ọlọ́run Ísírẹ́lì pé Ọlọ́run rẹ ni ó máa ṣe Ọlọ́run mi. Lónìí, a ò ní sọ̀tàn Jésù Olùgbàlà ká má mẹ́nu bà Rúùtù, torí pé ìgbàgbọ́ rẹ̀ ó sì fún ní èso ńlá. Mo ní bo ni ìgbàgbọ́ yín wà? Nínú ta ló fi ìgbàgbọ́ rẹ sí? Jésù ń béèrè lọ́wọ́ rẹ, ó ń béèrè lọ́wọ́ ọkùnrin, ó sì ń béèrè lọ́wọ́ obìnrin. Ṣé ká tún wọ ẹlòmíì ni? Ẹ wo Tọ́másì àti àwọn tí ò rí Jésù tí wọ́n sì gbàgbọ́. Jésù wípé ìbùkún ni fún àwọn tí wọn kò rí mi tí wọ́n sì gbàgbọ́. Ẹ já lọ sínú ìwé ìrere Jòhánù orí 21, the book of John orí 20, John chapter 20, ká wo 27 to 29, ká lè mú ọ̀rọ̀ yìí wá sí ìdánudúró. Nígbà náà ni ó wí fún Tọ́másì pé, mú ìka rẹ wá níhìn kí o sì wo ọwọ́ mi, sì mú ọwọ́ rẹ wá níhìn kó sì fi sí ìhà mi, kí ìwọ má ṣe aláìgbàgbọ́ mọ́, ṣùgbọ́n jẹ́ onígbàgbọ́. Ní ẹsẹ̀ 28, Tọ́másì dáhùn, ó sì wí fún un pé, Olúwa mi àti Ọlọ́run mi. Nígbà tí Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn, kí wọ́n tiẹ̀ tó rí Jésù gan, nígbà sọ pé Jésù jíǹde, lọ́pọ̀lọpọ̀ ti gbàgbọ́. Nígbà tí ó farahàn, Tọ́másì ò sí ńbẹ̀. Ní tí Tọ́másì wí ni wípé, èmi ò lè gbàgbọ́ láì jẹ́ pé n bá fojú ara mi rí Jésù Olúwa o, láì jẹ́ pé n bá rí ọ̀gá mi tí mo rí pé ní tòótọ́ ló jíǹde. Ìgbà Jésù wá farahàn ló wá wí pé, Tọ́másì, wọ́n mọ́ bí wá wo ìṣú ọwọ́, wá fọwọ́ kàn mí tẹ̀, ẹ̀mí èléegun èké ṣàkúdàáyà, ẹ̀yìn Ọlọ́run jí Jésù jíǹde ní tòótọ́ ni. Ó wá wí fún ni, wá fọwọ́ kan tán, má ṣe aláìgbàgbọ́ mọ́ o. Ìgbà náà ni ìgbàgbọ́ Tọ́másì tó wá ru sókè. Nígbà náà ló tó wá gbàgbọ́ lójúlówó, ló wá wí pé, ah, èyí lolúwa mi àti Ọlọ́run mi. Tọ́másì dáhùn, ó sì wí fún un pé, Olúwa mi àti Ọlọ́run mi. Nígbà náà ni ìgbàgbọ́ rẹ̀ tó dàgbà sókè. Ẹ wá gbọ́n tí Jésù wá wí o lẹ́sẹ̀ 29. Jésù wí fún pé, nítorí tí ìwọ rí mi ni ìwọ ṣe gbàgbọ́. Tọ́másì rí pé òun rí Jésù kó tó gbàgbọ́ ní tiẹ̀. Jésù wá wí pé, alábùkún fún ni àwọn tí kò rí tí wọ́n sì gbàgbọ́. Àyànfẹ́, níbo ló fi gbàgbọ́ rẹ sí? A ti wàásù Jésù ìlétí rẹ o, a ti sọ ọ́ fún ọ o, ò fojú rí, ṣùgbọ́n tó bá lè gbàgbọ́, Jésù wípé alábùkún ni fún àwọn náà. Ìbùkún tí wọ́n tún lé kéńkà, àwọn tí wọ́n lè gbàgbọ́ láì rí. Ẹ̀ gbọ́ nínú Hébérù la kà lẹ́ẹ̀kan. Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí? Ń tá ń pè nígbàgbọ́ gan-an nù o. Ìjẹ́rìí Jésù Olùgbàlà tó rí ṣùgbọ́n gbọ́n pa rẹ̀, ó sì jíǹde. Ìtàn fìdí ẹ̀ múlẹ̀, Bíbélì ṣe lálàyé, àwọn eyewitness wà fún. Ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Alábùkún ni fún àwọn tí wọn kò rí ṣùgbọ́n tí wọ́n gbàgbọ́. Ìgbàgbọ́ rẹ ń bo ló fi sí báyìí? Ǹjẹ́ o gbàgbọ́ nínú Jésù Olùgbàlà yìí? Ǹjẹ́ o gbàgbọ́ nínú rẹ̀? Níbo ni ìgbàgbọ́ rẹ wà? Kó tó di pé àmọ́ rẹ̀ wá sí ìdánidúró, kí ni yóò wá gbàgbọ́ lọ́wọ́ rẹ? Kí ló fẹ́ yà kúrò nínú ìgbàgbọ́? Kí ló fẹ́ yà kúrò nínú ìfẹ́ Kristi? Kí ló fẹ́ yà kúrò nínú Kristi Jésù yìí? Ẹ já wo ìwé Róòmù orí 8 o. Ìwé Róòmù orí 8, The book of Romans chapter 8, ká wo ẹsẹ̀ 35 sí 39 ní kíákíá. 35 to 39. Ẹ má gbọ́ o. Ó ní, ta ni yóò há yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Kí ló fẹ́ yà kúrò nínú ìgbàgbọ́ tó gbàgbọ́ nínú Kristi? Ṣé ata tó wọ́n yìí ni? Ṣé ti epo tí ò ṣe é rà yìí ni? Ṣé n tíjọba ń fojú wá rí yìí ni? Ṣé pé gbogbo nǹkan gbówó lórí ó ti wá mẹ́hẹ, àìríjẹ tàbá àìrímu ni? Kí ló fẹ́ yà kúrò nínú ìgbàgbọ́ gan? Ẹ gbọ́ èsì tí Paul ń ìbéèrè tí Paul ń béèrè, ká sì wo èsì tó fún un. Ó ní, ta ni yóò yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú ni? Ẹ rí, ó lo gbólóhùn kan bẹ̀ tí mo fẹ́ ká ṣàkíyèsí dáadáa. I want you to take note of that word. Ta ni? Who shall separate? Kò sọ pé kí ni. Èyí ò ní wípé ìpọ́njú á jẹ́ pé ènìyàn kan ni, á jẹ́ pé ẹ̀mí ni, odidi ẹ̀mí ni, ìhòòhò odidi ẹ̀mí ni. Kò sákòókò fún mi láti tú lónìí. Ta ni yóò wá yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú ni, tàbí wàhálà, tàbí inúnibíni, tàbí ìyàn, tàbí ìhòòhò, tàbí ewu, tàbí idà? Kí ló fẹ́ yà wá kúrò nínú ẹ̀? Kí ló fẹ́ gbà wá kúrò lọ́dọ̀ Jésù? Nígbà tó di ẹsẹ̀ 37, ó ní, ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Kí ló fẹ́ yà ọ́? Ṣáìrí jẹ àìrímu ló fẹ́ sọ ìgbàgbọ́ rẹ di ìgbàgbé mọ́ ọ lọ́wọ́? Ṣé pé àìrọ́mọ bíi ló fẹ́ jẹ́ kó sápò níwájú Jésù ń tiẹ̀ tó ń sá lọ sílé bàbá Yẹ̀mí wò tàbí ìyá Yẹ̀mí wò? Kí ló fẹ́ sọ ìgbàgbọ́ rẹ di ìgbàgbé? Kí ló fẹ́ mú ìbẹ̀rù bojo bo ọkàn rẹ mọ́lẹ̀? Ẹ̀ ṣé situation tó ń là kọjá yìí náà ló fẹ́ jẹ́ o gbàgbé Jésù? Ó ti gbàgbé pé òun ló gbé ẹ borí àwọn ogun kan ni? Ṣé ó gbàgbọ́ pé ẹni tó ràn ọ́ lọ́wọ́ lórí àwọn ogun yẹn, Jésù lórúkọ rẹ̀, ó sì wà láàyè tí ó sì tún ràn ọ́ lọ́wọ́ nínú àwọn tó ń dojúkọ? Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní orí 4 ẹsẹ̀ 11 sí 13. Ṣé ebi ni ló fẹ́ gba ìgbàgbọ́ lọ́wọ́ rẹ? Ṣé òǹgbẹ ni ó gba ìgbàgbọ́ kúrò lọ́wọ́ rẹ? Ìwé Kọ́ríńtì kìíní orí 4 ẹsẹ̀ 11 sí 13. Ó ní, àní títí fi di wákàtí yìí ni ebi ń pa wá, tí òrùngbẹ sì ń gbẹ wá, tí a sì wà ní ìhòòhò, tí a sì ń lù wá, tí a kò sì ní ibùgbé kan, tí à ń ṣe làálàá, à ń fi ọwọ́ ara wa ṣiṣẹ́, wọ́n ń gàn wá, àwa ń súré, wọ́n ń ṣe inúnibíni sí wa, àwa ń forí tì í, wọ́n ń kẹ́gàn wa, àwa ń bẹ̀bẹ̀, a ṣe wá bí ohun ẹ̀gbin ayé, bí èérí ohun gbogbo títí di ìsinsìnyí. Ṣùgbọ́n síbẹ̀ Paul àpọ́sítélì kò sẹ́ ìgbàgbọ́. Paul ló ń ṣe lálàyé àwọn tó pé títí di ìsinsìnyí ebi ń pa wá, òǹgbẹ ń gbẹ wá, wọ́n ń ṣe inúnibíni sí wa, wá ń ṣe làálàá. Bí Paul ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ oníwàásù ìrere Jésù Olùgbàlà, ó ń fọwọ́ rẹ̀ ṣiṣẹ́, síbi ayé ń kẹ́gàn rẹ̀, à ń fi èérí bá wọn, àwọn èèyàn Ọlọ́run nìyẹn o. Ṣùgbọ́n gbogbo wọn yìí kò gba ìgbàgbọ́ kúrò lọ́wọ́ wọn, kò sọ ìgbàgbọ́ wọn di ìgbàgbé, kò jẹ́ ń sẹ́ Jésù Olùgbàlà. Ṣé wọ́n ò tí ì máa sẹ́ Jésù báyìí? Tó bá ti ń bẹ̀rù nígbà tó bá ti lọ sá fún ìrànlọ́wọ́ níbi tí ò yẹ kó ti lọ fún ìrànlọ́wọ́, ò ti ń sẹ́ Jésù Olùgbàlà, ò ti ń sẹ́ ìgbàgbọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ. Jésù béèrè wípé nígbà tí ọmọ ènìyàn bá dé, ǹjẹ́ yóò wá bá ìgbàgbọ́ láyé? Ìwé ìhìnrere Lúùkù orí 18 ẹsẹ̀ 8 nílà kejì. The book of St. Luke chapter 18 verse 8b. Ẹ máa gbọ́ wípé ṣùgbọ́n nígbà tí ọmọ ènìyàn bá dé, yóò wá rí ìgbàgbọ́ ní ayé. Àláfíà ní fún ọkàn rẹ àyànfẹ́, àláfíà Jésù Kristi kó máa bá ọ gbé. Kí ni tó ń dojú kọ? Kí ni ìṣòro rẹ tó fi wá ń rò wípé ìgbàgbọ́ ti bọ́ sọnù, tàbí o rò wípé Ọlọ́run ò lè ṣe mọ́? Ìgbàgbọ́ yín dà? Ìbéèrè tí Jésù béèrè rèé o, where is your faith? Bó bá ṣe tán tó fẹ́ tún ìgbàgbọ́ rẹ ṣe, tó fẹ́ tún ìpìlẹ̀ ìgbàgbọ́ rẹ ṣe, tó fẹ́ mọ òrùlé ìgbàgbọ́ rẹ, tí ìwọ pẹ̀lú fẹ́ di akọni ìgbàgbọ́, tó fẹ́ gba Jésù Olúwa ìgbọ́, kí ìwọ náà kó lè di ojúlówó onígbàgbọ́, fi ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́ ọ̀rọ̀ rẹ lákòókò yìí o. Àkòrí ọ̀rọ̀ rẹ tó wí pé ìgbàgbọ́ rẹ dà, where is your faith? Torí náà mo fi ìgbàgbọ́ mi sínú rẹ lónìí, mo gbà ọ́ gbọ́ pé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Mo gba ikú àti àjíǹde rẹ gbọ́. Mo gbàgbọ́ pé òun padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Torí náà mo sì gbàgbọ́ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo wá túbá lónìí o, gba ọkàn mi là, dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí, gbà mí nínú ìwà wèrè mi, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, kọrúkọ mi sínú ìwé ìyè, tún ìgbàgbọ́ mi ṣe, fún mi ní ìgbàgbọ́ tó yè kooro, Fún mi ní ìgbàgbọ́ tí kì í kùnà ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Bó bá rádùá yẹn gbà, mo kí ẹ kú oríire. Àdúrà mi ní pé Jésù Olùgbàlà kó gbọ́kàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀, kó fún ọ ní ìgbàgbọ́ tó yè kooro, kó fún ọ ní ìgbàgbọ́ tí kì í kùnà, ìgbàgbọ́ tí kì í yẹsẹ̀, ojúlówó gbàgbọ́, ìgbàgbọ́ nínú Kristi Jésù Olúwa wa, ìgbàgbọ́ tí máa ń bá ìjì wí, tí ìjì sì máa ń gbọ́ tiẹ̀. Jésù Olùgbàlà kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Mo gbàdúrà fún orílẹ̀-èdè yìí ó kó wà lálàáfíà. Mo gbàdúrà sí ètò ọrọ̀ ajé rẹ̀, ẹ̀mí mímọ́ Ọlọ́run kó dá sí, Jésù Olùgbàlà kó mí sí, kó mí sí àwọn olórí wa, kán má ṣì wá lọ́nà mọ́, kó ràn wọ́n lọ́wọ́ kán lè darí wa dáadáa. Orílẹ̀-èdè yìí yóò wà lálàáfíà, àtèmi àtẹ̀yin a ó sì jẹ̀gbádùn rẹ̀ lórúkọ Jésù Olùgbàlà wa. Bẹ́ẹ̀ bá lóhunkóhun láti bí mi lẹ́yìn ètò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08030778593 náà ni kí ẹ pè sí. Ẹ lọ́gán tẹ bá pè mí náà ni wọ́n dáhùn. Mo wí fún yín pé ètò yìí nílò onígbọ̀wọ́, ó sì nílò ìpolówó ọjà yín kí ètò yìí lè máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ni kí a béèrè. Bẹ́ẹ̀ sì ni à ń fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan TV àti gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, gbogbo wọn tájọ mú ètò tòní wá, lórúkọ wọn náà ni mò ń dágbére fún yín lórí ètò fún ti tòní. Ó kàn mí ò yí padà, ajínrere Ben Olúwakínyẹyẹ ńlọ kọ tèmi ǹjẹ́ èmi náà ní atọ́kùn àti olóòtú ètò ọkọ̀ ọjọ́ ìsinmi títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé bí Jésù Olúwa wa tí ìdé ni o. Mo kó yín sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé, kó máa bá wa wọlé, kó máa bá wa jáde, ká wà lálàáfíà ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín.